Ẹni ọdún bá báláyé, ó yẹ kó sọpẹ́ o. Àti pé gbogbo ìgbà tá a bá ti ń súnmọ́ ọdún Kérésì, ìyẹn ọdún December, eléyìí tí àwọn onígbàgbọ́ máa ń ṣe láti dúró de ọdún tuntun eléyìí tí a bá fẹ́ wọ̀, òun ni oríṣiríṣi àwọn ohun nǹkan tí wọ́n máa fi ń ṣe àyájọ́ ọdún àti ayẹyẹ pẹ̀lú ìdùnnú ló máa ń wáyé o. Lára rẹ̀ ni ká máa yin nǹkan tí a mọ̀ ní báńgà tó máa ń dún gbàgbò ní gbogbo ìgbà ọdún náà, tínú àwọn èèyàn sì máa ń dùn sí i. Àmọ́ báyìí, ìlú tí ò bá sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, wọ́n ti sọ yìí pé ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ tó bá yin báńgà ní àsìkò ọdún yìí yóò fi mú kíyìn ọbẹ̀ tó láta o, látàrí pé àwọn èèyàn tó wà ní agbègbè Ṣàgámù, Ìkẹ́nnẹ́, Ìjẹ̀bú Òde, Ṣàngó Ọ̀tà àti àwọn agbègbè míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti lọ́ọ́ fi ẹjọ́ sùn ní iléeṣẹ́ ọlọ́pàá pé ìṣe ni àwọn kan ń fi ariwo báńgà ọ̀hún ni wọ́n fi ń da àlàáfíà ìlú láàmú, àti pé kò fẹ́ síyàtọ̀ láàrin báńgà àti ìbọn, kó má jẹ́ pé báńgà làwọn rò pé àwọn èèyàn yìn, kó má di pé jàgàmù bá jìnnàtù òun wọn ti gbé wọ̀lú. Fún ìdí èyí, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ó ti jẹ́ kó di mọ̀ pé ẹni yòówù tí ọwọ́ bá tẹ̀ tó bá ṣe eléyìí yóò fún mú kíyìn ọbẹ̀ tó láta. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.